Kálẹ́, mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa, Ẹwà Ìṣirò, ibi tí a gbé ń ṣàlàyé fúnra wa ìwé ọ̀jọ̀gbọ́n yẹn, ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. Agbára Ọlọ́run bá a mọ̀ tẹ̀síwájú níbi tí a bá ẹ̀kọ́ náà dé lọ́sẹ̀ tó lọ ní frame 10, níbi tí ọ̀jọ̀gbọ́n ti ń ṣàlàyé tí a mọ̀ sí function fún wa. Tẹ́ bá gbàgbé, ẹ rí i pé ní ọ̀sẹ̀ tó kọjá, a ṣàlàyé function. A ní ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, function yìí a máa ṣàjọṣe tó wà láàrin kíni o, dependent variable y àti independent variable x. So ti yà báwọn, kò túmọ̀ sí pé y yìí òun ni ó mọ jẹ́ dependent variable lọ́pọ̀lọpọ̀ ìgbà, ní gbogbo ìgbà. So nígbà mìíràn, x náà lè jẹ́ kíni o, dependent variable. Bẹ́ẹ̀ kí la gbà lérò pẹ̀lú dependent variable ń gbà òun náà ni pé ká pé bá ní y mi gẹ́gẹ́ bí àpèjúwe, so x plus three, a ní y yìí náà la máa pè ní function of x, torí àwọn function tó yẹ kó ṣe kí ni o, tó kó x nìkan ní sínú, a la máa pè léyìí ní single variable. A lè ní function míì tó yẹ pé kí ni o, variable tó jù kan lọ. So ti yọ báwọn, so function of several variables. Bóyá nísìnyí báyìí, tí n bá ní f of x comma y is xy plus x squared, ẹ rí i pé function yẹn ṣe kí ni o, ó ju variable kan lọ. Kódà lè ní mẹ́ta. Bóyá nísìnyí, mo tún lè ní f of x comma y comma z xyz plus y square plus z square. So eléyìí là ń pè ní function of several variable. A máa wá pe àwọn eléyìí ní dependent variable torí x ni ó sọ in tí ó jẹ́ fún wa. Gẹ́gẹ́ bí àpèjúwe nísìnyí, tí n bá ní y mi jẹ́ x plus three gẹ́gẹ́ bá a ṣe wí, ṣe àgbẹ̀ tí x mi bá jẹ́ zero, kí ni y mi ó mọ̀ jẹ́? Y mi ó mọ̀ jẹ́ three. Kí ló jẹ́ mọ̀ pé y mi jẹ́ three? Torí x. Ajá sí pé y ṣe kí ni, ó depend lórí x. Àwa ṣàlàyé fún wa o ipe nǹkan mẹ́ta la máa gbọ́yé nípa kí ni o, nípa function o. Alákọ̀ọ́kọ́ náà ní input. Aṣàfiwé rẹ̀ tó dàbí tá a bá níbi agbọ́nrin kan, bẹ́ẹ̀ bí calculator. Ẹ rí i pé nínú calculator yín, bí ẹ̀rọ yín, ẹ kọ́kọ́ fi kí ló kọ ẹ̀ sí, ẹ kọ́kọ́ fi input sí, ẹ tẹ nǹkan kan sí, yín tẹ́ tẹ sí yẹn, òun ní input tá a fi ṣàfiwé rẹ̀ gẹ́gẹ́ bí x, bí independent variable ń bẹ̀ yẹn. Relationship wà ní àjọṣe tó wà láàrin àwọn méjèèjì. So ti yé mi báwọn. So bẹ́ẹ̀ nísìnyí, mo ní y is equal to x plus three, àjọṣe pé àjọṣe yẹn náà ni pé kí ni o, lórí gbogbo tí n bá ní tọ́jú x mi ò ké mọ ro three mọ́. So in tí ó máa gbé jáde, òun náà ní output. La fi ṣàlàyé lọ́sẹ̀ tó kọjá pé tá a bá nírú nǹkan báyìí, à ń pè ní mapping. So ti yé mi báwọn. Ká pé mapping mi kékeré, x mi lélẹ́yìí o, tí wọ́n á máa pè léyìí ní domain mi. Ká pé mo ní y mi náà tó jẹ́ kí ni o, codomain. So ti yé, domain ní kí ni o, kí ni gbogbo value x tí ó mọ jẹ́ kí function yóò mọ define. Ká pé nísìnyí mo ní x plus three. So ti yé, tí tó yẹ pé mapping mi lélẹ́yìí, association mi nìkan pé x plus three ni. Mo rò bó ti yé mi báwọn. Àní tó wáyé pa ní one, tí x mi bá jẹ́ one, so ti yé mi báwọn, ajá sí pé yóò máa lọ map kí ni o, yóò máa lọ map four ní codomain. So ti yé mi báwọn. Ká pé x mi bá jẹ́ bí two gẹ́gẹ́ bí àpèjúwe, yóò máa lọ map kí ni o, yóò máa lọ map five ní codomain. So ti yé. So gbogbo àwọn tó jẹ́ pé kí ni o, gbogbo àwọn tó ń map ní codomain yẹn yóò mọ jẹ́ range àwọn element tí ń map rẹ̀ nínú domain gẹ́gẹ́ bá a ṣàlàyé fún wa. Àwa ṣàlàyé fún wa pé nínú àwọn òfin táìpó dìrọ̀ mọ́ function náà ni pé kí ni o, wọ́n mọ̀ gbọ́dọ̀ wà well defined. Ẹ gba ṣàlàyé pé tá a bá ní nǹkan kan jẹ́ well defined, òun náà ni pé kí ni, answer kan òun náà ní input kan mọ ní codomain. Tó tí wọ́n bá wọn tẹ̀ bá gbàgbé ẹ̀ pé mo làpẹẹrẹ báyà bí ọkọ àtìyàwó, báyà nísìn ìyàwó ẹ̀rí pọ́ bá láàkáyè mu ní agbègbè ibi tá a wà, láwọn agbègbè ibòmíì, àwọn rí sí ń tó wà normal ni o. Torí pé kí ni? Torí pé obìnrin tí wọ́n máa ń fẹ́ ju ọkọ kan lọ, obìnrin mi lè fẹ́ ju ọkọ kan lọ. Ẹ̀rí pé kò òórùn gan létí láwùjọ tiwa. Tó ti yé, irú èyí táwa ń ṣe láwùjọ tiwa tó jẹ́ pé kí ni o, tó jẹ́ pé obìnrin kan, ọkùnrin kan ni ó mọ̀ fẹ́.
So ti yé báwọn bẹ̀tẹ̀ obìnrin púpọ̀ ní tí mò ń sọ lélẹ̀. Ẹ̀rọ three nísìn, ká pé three nísìn, ká pé ẹja ẹjẹ ẹmọjẹ ẹkànjẹ lọ báyà kí mo lo x y z. Ká pé three nísìn, ó tún lọ fẹ́ y, ó possible ó lè jẹ́ function, bẹ̀tí irú function yẹn ò ní mọ jẹ́ kí ni mọ́, kò ní mọ jẹ́ one to one mọ́. Ṣe pé mo lá ní àwọn oríṣiríṣi, a ní one to one, a dẹ̀ ní ṣe kí ni o, a dẹ̀ ní onto. Mo rò bó ti yá báwọn. So ní tí mo fẹ́ fàyọ bẹ́ẹ̀ náà ni pé kí ni o, yóò mọ jẹ́ function tó bá jẹ́ pé each element in the codomain maps another element in the what? In the codomain. So tí bá element kan yóò mọ ní ọkọ, so tí bá in the what? In the codomain. Ṣùgbọ́n element kan ní domain kò ní ní ọkọ méjì ní codomain, yàní pé element kan ò ní mọ map element méjì ní codomain. Bẹ́ẹ̀ ní sí element kan ní o three ní o, mi lè sọ pé three mi ó map y bí báyìí, kó tún wá map x. Tó bá ti lọ map x, kì í ṣe kíni mọ́, kì í ṣe mapping mọ́, kì í ṣe function mọ́ báyìí. Mo rò bó ti wá báwọn. So bẹ́ẹ̀ tó wá jẹ́ pé element kan, each element ní domain, ó lọ map unique element ní codomain, aláàmà ní kíni? A máa ní one to one mapping, a máa ní one to one mapping. Ẹ dákun, ẹ jẹ́ ká pa yẹn mú. So nínú àpẹẹrẹ òun náà ni pé tá a bá ní eléyìí, square root of 25 yìí, a ní kíni o? A máa pè ní unitary. Unitary ni wọ́n wà well defined. Mo bó ti wá báwọn. Ìjẹ́ tẹ̀lé ẹ bá yé wa lágbọ́ Ọlọ́run bá mọ̀ tẹ̀síwájú ní frame ẹlẹ́ẹ̀kẹjọ lónìí. Dábẹ́ la dúró sí lọ́sẹ̀ tó kọjá bí fún àwọn tá a bá ń bá a lọ. So frame ẹlẹ́ẹ̀kẹjọ, ọ̀jọ̀gbọ́n fẹ́ máa ṣàlàyé inverses. Ọ̀jọ̀gbọ́n fẹ́ máa ṣàlàyé inverses. Ẹ rí i pé a máa mọ̀ túmọ̀ ọ̀rọ̀ láti bí ọ̀rọ̀ òun gangan fúnra lára rẹ̀. Tá a bá ní inverse pẹ̀lú àwọn tá a ti gbọ́yé tẹ́lẹ̀, inverse ní ìpadàbọ̀ wá àbíjá. Ẹ rí i pé ńgbà tí a ṣe binary operation, a ní inverse plus, òun ni minus o. Tó ti yé báwọn, tí inverse minus náà dẹ̀ jẹ́ plus. Bó la ṣe ń define inverse gangan? Òun náà ni pé ká pé n bá ní set kan, ká pé mo ní set mi tó jẹ́ set x, tí mo á ní element méjì ń bẹ, ká pé a àti b gẹ́gẹ́ bí àpèjúwe. B mi yóò mọ jẹ́ inverse a tó bá jẹ́ pé kí ni o, a star b is equal to e. Mo ní a b mi yóò, òun náà là ń pè ní kí ni? Òun náà là ń pè ní inverse. Mo bó ti yá báwọn láfi ṣàlàyé pé a ní kí ni, a lè ní additive inverse, a lè ní kí ni o, a lè ní multiplicative inverse. Tó ti yé, kò túmọ̀ sí pé additive inverse àti multiplicative inverse nìkan la lè ní. A lè ní àwọn nǹkan mìíràn tó yẹ pé wọ́n jẹ́ kí ni o, tí wọ́n jẹ́ additive inverse àti multiplicative inverse. Ẹ lè find the inverse rational expression náà. Òun láàmú ṣe nínú function ẹ̀ pé function báyà níṣẹ́ bá ní function yín ní in terms of radical tàbí a ní function níbi quadratic, a lè find the inverse yẹn náà. So ti yé wa. So kápá fẹ́ sọ̀ kalẹ̀ wá báyà bí additive inverse, òun náà nígbà jásí pé mo gbọ́dọ̀ kọ́kọ́ mọ identity. Ẹ dẹ̀ má gbàgbé pé rule identity náà ni pé kí ni o, kí ni máa operate pọ̀ mọ́ element kan tí ó mọ̀ fún mi ní element yẹn padà. Ní addition, òun náà ni pé kí ni o, kí ni mo rò mọ́ a tí ó mọ̀ fún mi ní a padà? Kí lá mọ̀ rò mọ́ a tí ó mọ̀ fún wa ní a padà? Zero. Á já sí pé zero mi yìí o, additive identity. So tí yé mi wá, kí ni máa multiply pọ̀ mọ́ a tí ó fi mọ̀ fún mi ní a padà? One. Á já sí pé one kí ni? Multiplicative identity. Mo rò bó ti yé wa báyìí. Ẹ̀ka tún fi lè kọ́ ẹ̀kọ́ ń bẹ̀ yẹn. Á já sí pé kí ni inverse a mọ̀ jẹ́ báyìí? Additive inverse a mọ̀ jẹ́, òun náà ni pé kí ni màá rò mọ́ a tí ó mọ̀ fún mi ní inverse yẹn. Multiplicative inverse náà ni pé kí ni màá multiply pọ̀ mọ́ a tí ó mọ̀ fún mi ní inverse yẹn? Ìyí tí mo rò mọ́ a tí ó mọ̀ fún mi ní inverse tó jẹ́ zero ń bí báyìí, òun ni minus a. So tí so ẹgbẹ́ tá a bá ní a mi minus a, òun ni ó fún wa ní zero. Á já sí pé nọ́mbà kan tẹ́ ẹ̀ bá ń fún ní negative rẹ̀, tẹ́ ẹ̀ bá ń rò pọ̀ mọ́ negative rẹ̀, yóò mọ̀ fún wa ní zero, tá a mọ̀ sí additive inverse, additive identity. So bákan náà, ìwé náà pé kí ni màá máa multiply pọ̀ mọ́ a tí ó mọ̀ fún mi ní one? Reciprocal rẹ̀ nínú. Á já sí pé inverse, multiplicative inverse nọ́mbà kan, òun náà ni pé one over that number. Mo bó ti wá báwọn. So tàbí tí wàá gbọ́n yẹn yé, a lè wá inverse function náà, a lè wá inverse function náà.
Gẹ́gẹ́ bí àpèjúwe, ẹ rí i pé àpèjúwe tọ́jọ̀gbọ́n mú wá níbí báyìí, lẹ́yìn ìgbà tó ti ṣàlàyé wípé kí ni o, ìpadàbọ̀ wá bìjà inverse. Inverse ni pé kí ni o, ìpadàbọ̀ wá bìjà function kan. Tó ti yé báwọn, ọ̀nà tá a gbà máa wá output function yẹn gẹ́gẹ́ ká pẹ̀lú pa máa rò ó pé kí ni o, ìpadàbọ̀ àbíjà rẹ̀ ni. Tó ti yé o, là ń pè bẹ́ẹ̀. Ẹ wá wà pẹ̀rẹ̀ tó mú ọ̀jọ̀gbọ́n níta bá ní y is equal to 5x is equal to x plus 5. Ṣe tá a bá fẹ́ tú eléyìí palẹ̀ ní Yorùbá, ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ni o, x mi, mo ro five mọ́, àti pé gbogbo nọ́mbà mo ṣe kí ni o, mo ro five mọ́. Á já sí pé tí n bá fẹ́ yọ kúrò náà, kí ni mo ṣe padà? Màá kọ́kọ́, tí n bá fẹ́ yọ ní tí mo ti ṣe kúrò ńbẹ̀, màá kọ́ mọ yọ ní tí mo ṣe kúrò ńbẹ̀ òun, five tí mo rò mọ́ òun, kí n yọ kúrò ńbẹ̀ padà. Tó ti yé bá bóòlù tẹ bá fẹ́ ṣe, ọ̀nà tó yá tá a lè mọ gbà wá inverse òun náà ni pé kí ni o, a mọ kọ x nígbà yẹn ti mọ̀ pé àpadàbọ̀ ìpadàbọ̀ sí àbíjá rẹ̀ ni. Á já sí pé a máa ṣe kí ni o, a máa jàrọ̀ x pẹ̀lú y, á dẹ̀ sì máa jàrọ̀ y pẹ̀lú x. So tí ń bá wọn, á já sí pé tí bá fẹ́ find the inverse níbí báyìí, inverse of y, so tí yé, so inverse of y níbí báyìí yóò mọ jẹ́ kí ni o? N bá ní ẹja kọ́ gbọ́ àlàyé tí mo ṣe yìí òun náà, ká pé n bá ní f of three mi tó bá jẹ́ one, sẹ́yìn pé x ni y mi lélẹ́yà àbí? So tí yé bá wọn, then inverse of one òun ó máa jẹ́ three. Tẹ́ bá ní f of x ń pò jẹ́ y, á já sí pé inverse of y òun náà mọ̀ fún yín ní x, ìpadàbọ̀ sí abìjà rẹ̀. Ó yá, ẹ já wá ṣe èyí tọ́jọ̀gbọ́n fún wa. A ní y is equal to f of s, which is equal to s plus five. Kò le rárá. Nítorí kọ́kọ́ náà ni pé kí ni o, y is equal to s plus five, àbí? Ẹ wá ṣe kí ni o, ẹ já rọ rẹ̀. Níbi tí n bá ti rí s mi báyìí, màá gbé y sí. Níbi tí n bá ti rí y, màá gbé x sí. Á já sí pé lẹ́mọ̀ jẹ́ x is equal to y plus five, x is equal to y plus five. Ẹ wá ṣe kí ni? Ẹ wá fi y yín ṣe subject of the formula. Ó yá, tá a bá fi y ṣe subject of the formula ń sìn nǹkan, á já sí pé ẹ mọ̀ jẹ́ kí ni o, y is equal to s minus five. So á já sí pé y is equal to s minus five yìí, òun náà ní kí ni o, inverse wa. So tí bá so òun náà ní inverse wa, òun náà ní inverse wa. Ẹ dákun, sọ yé wa báwọn? So ṣé a gbọ́ àlàyé yẹn yé? Ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ mìíràn sí. Ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ mìíràn sí. Ẹ tẹ́ bá fẹ́ kọ́ báyìí, ẹ lè kọ́ pé kí ni, f inverse of s is s minus five. Ó yá, ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ mi o. Ọ̀jọ̀gbọ́n níbò ni kápá fẹ́ wá eléyìí ńkọ́? Ó ní find f inverse of x in each of the following, in each of the following. Alákọ̀ọ́kọ́, f of x wá jẹ́ 6x. Ẹlẹ́ẹ̀kejì, x raised by three. Ẹlẹ́ẹ̀kẹta, x divided by two. So ti yé wa báwọn? Ẹ rí i pé alákọ̀ọ́kọ́ nísìn, f of x equal to 6x. Kí lálákọ̀ọ́kọ́? Àkọ́kọ́ kí ni o? A ní báyà y is equal to 6x. Níbi tá a bá ti rí y, alámọ̀ jàrọ̀ rẹ̀ yóò di x, á já sí pé yóò jẹ́ x. Eléyìí yóò di kíní tiẹ̀? Yóò di y. Eléyìí yóò jẹ́ 6y. A wá fi y wá sí subject of the formula. Á já sí pé y mi ó máa jẹ́ kíni o? S over six. Ẹ kí tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ níbí báyìí, ìpadàbọ̀ àbíjà rẹ̀ ni tọ́ra multiply x pọ̀ mọ́ tẹ́lẹ̀ ni. Ẹ̀ á já sí padàbọ̀ àbíjà rẹ̀ ó jẹ́ kíni o? Ká divide ẹ̀. So tí ń bá inverse of x ó máa jẹ́ kíni o? S over six. Máa padà ṣàlàyé àwọn ẹwà tó wà fún inverse yìí o. Nínú àwọn àǹfààní inverse náà ni pé a lè mọ́ lò láti fi wá range, láti fi ra range àti domain function wa. Mo ti mọ̀ pé tí n bá wá domain, mo lè mọ tí n bá ní function kan, mo lè mọ domain rẹ̀ kíákíá. Nínú tá a máa ń lò láti fi wá range náà ni pé ká ya graph. Tá a bá ṣẹ̀fẹ̀ ya graph yẹn náà, ẹ lè lo inverse rẹ̀ láti ṣe kíni o, láti fi wá range. Nígbà jẹ́ pé mo mọ̀ pé input, àwọn set of input òun ni domain, tẹ́ pé set of possible set of output òun ni range. Á já sí pé tí n bá ti ṣe kí ni o, tí n bá fẹ́ ní inverse of x, kí ni ó mọ̀ fún mi? Possible set of Output tí ó mọ̀ jẹ́ range. So ti yé wa báwọn. So àǹfààní rẹ̀ nìyẹn. Ó yá, ẹ jẹ́ á tún ṣe léyìí náà. Bọ́ọ̀ni wọ́n ní f of x is equal to x raised by three. Kí láwọn kọ́ mọ́ ṣe o? Aláwọ̀ sọ pé y is equal to x raised by three. A máa wá járọ rẹ̀. Ibi tí n bá ti rí y tẹ́lẹ̀, máa gbé x sí. Tí n bá dẹ̀rẹ̀ sí ti rí x, máa gbé kíni sí o? Máa gbé y sí. Á já sí pé lẹ́yìn ọmọ jẹ́ x equal to y raised by three. A wá fi y sí subject of the formula. Tá a bá fẹ́ lo y wá sí subject of the formula, kí ni tí ń dá y dó? Arákùnrin yìí ni ọgbọ́n la bó la ṣe lè pa á dànù. So òun náà ni pé kí ni o? Cube ló wà ń bẹ̀, ká mọ take cube root. Á já sí pé a máa take cube root of both sides, y raised by one over three, y raised by three, one over three. So á já sí pé y mi ó máa jẹ́ kí ni o? X raised by one over three. Mo rò bó ti ń bá wọn. So òun náà ní kí ni? S inverse of x ni, inverse of x. Ẹ pé tẹ bá ṣàkíyèsí rẹ̀ sẹ́yìn pé mo máa ń sọ fún wa pé nínú tó lè pa inverse àwọn kọ̀ọ̀kan, nínú tó lè pa square náà ní square root, cube ní cube root. So tí wọn ẹ gẹ́gẹ́ bá ṣe ṣàkíyèsí mi báyìí, ẹ rí pé cube root, cube ló fún wa. Ó yá, bóòlù eléyìí ńkọ́? F of x equal to x over two. Láì tí ì ṣe gan, kí la lérò pa get? Two ni ó mọ̀ fún wa. Yàní pé kí ni ìpadàbọ̀ sí àbíjà rẹ̀? Ó yá, ẹ jẹ́ á ṣe y is equal to x over two. Àníbi tá a bá ti rí x, á sọ di y. Ibi tá a bá ti rí y, á sọ di x. Á já sí pé ó jẹ́ x equal to y over two. Y mi máa jẹ́ kí ni o? Two x. So á já sí pé inverse x mi, òun náà ní kí ni o? Òun náà ní two x. Ìjẹ́ tẹ́lẹ̀ yẹn bá yé wa tàbẹ̀ tí gbọ́ yé? Ó yá, ẹ jẹ́ ń fún wa ní èyí kan tó ti kí ni, irú èyí tó tún lágbára díẹ̀ ju eléyìí tá a ti ń ṣe yẹn lọ. Ẹ já wọ èyí tó lágbára díẹ̀ ju èyí tá a ti ń ṣe lọ yẹn lọ. Bóun kápá bá nírú eléyìí ńkọ́? Kò sínú ìwé, ṣùgbọ́n ó yẹ ká mọ̀. Square root of two x minus six, òun náà lè ibi tá a bá ti rí x, á fi y sí. Á já sí pé ó jẹ́ y is equal to square root of two x minus six. Ọ̀yà, y ó mọ di kíni báyìí? X. X ó mọ di kíni o? Y. Yóò jẹ́ two y minus six. So tí n bá ń gbà pé y máa wá ń sìn, máa square both sides, square both sides. Tẹ́ bá square both sides, kí la mọ̀ ní? X square is equal to square root of two y minus six, everything squared. So tí wà x square is equal to two y minus six, x square plus six is equal to two y. Y mi máa jẹ́ kí ni o? X square plus six divided by two. So tí òun náà ní inverse of x mi jẹ́ kí ni o? X square plus six divided by two, tàbí kẹ́ ní x over two plus three. So tí mi bá ọ̀yà, bóòní bóòlù ẹ̀ ṣe léyìí báyìí, tí máa ní f of x is equal to e raised by three x plus one minus five. Láti ṣe léyìí kò le rárá, láti ṣe léyìí kò le rárá. Ẹ̀ bóò ni màá ṣe ṣe? Òun náà ni pé kí ni o? Y mi, e raised by three x plus one minus five. Ibi tí n bá ti rí y, máa gbé kí ni sí o? X. Ibi tí bá ti rí x, máa gbé kí ni sí o? Y. Á já sí pé ó jẹ́ x equal to e raised by three y plus one minus five. A fẹ́ mọ kí ni báyìí? A fẹ́ mọ y. Ó yá, ẹ jẹ́ á collect like terms. Yóò jẹ́ x minus five is equal to e raised by three y plus one, àbí? Y la fẹ́ mọ̀. Á já sí pé a gbọ́dọ̀ kọ́kọ́ járákùnrin yìí dànù. Kí lẹ́ fi mọ́ já dànù? Ẹ mọ̀ wá kí ni o? Natural logarithm rẹ̀. Torí bó la ṣe mọ̀ pé natural logarithm la máa wá ṣe pé natural logarithm òun náà ni èyí tó bá ní base e. So tí n bá introduce natural logarithm, ṣe ìpa lè ní log tó àyípa ní log base 10, wọn là ń pè ní kí ni o? Common logarithm. Tẹ́ bá ní log base e, wọn là ń pè ní natural logarithm. Àmọ́ nǹkan báyìí gẹ́gẹ́ bí ln. Á já sí pé tí n bá take natural logarithm both sides, máa ní kí ni o? Ln x minus five, àbí, is equal to ln e raised by three x three y plus one. Ìgbà tí mo dẹ̀ ti mọ̀ pé log leléyìí, ẹ dẹ̀ mọ́ gbàgbé inú òfin log kan tá a mọ̀ ní pé log m everything raised by n yóò mọ̀ ṣe déédéé pẹ̀lú kí ni o? N log m. Á já sí pé ó jẹ́ ln x minus five three y plus one ln e. So eléyìí yóò ti kí ni o? Yóò dá one báwọn. A máa ní ln x minus five is equal to three y plus one. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀yà, ln x minus five minus one is equal to three y, àbí? Y mi máa jẹ́ kí ni o? Ln x minus five minus one divided by three. So ti ń bá wọn. So ẹ rí i pé láti wá ẹ function báwọn, ẹ rí i pé kò le rárá. Láti wá inverse function, ẹ rí i pé kò le rárá. Òun náà ní kí ni?
Ìpadàbọ̀ sí àbíjá rẹ̀, òun náà ní ìpadàbọ̀ sí àbíjá rẹ̀. Ẹ pé nínú àwọn àlàyé eléyìí tí mo wá ṣe, kí ni o, eléyìí tí mo ṣe, tí mo ṣàlàyé fún wa náà ni pé ó ní àwọn àǹfààní lọ́pọ̀lọpọ̀. Nínú àwọn àǹfààní rẹ̀, òun náà ni pé mo lè mọ lò láti fi wá domain àti range o. Mo lè mọ lò láti fi wá domain àti range o. So ti yé mi wá? Ọ̀yà, ẹ jẹ́ ń fún wa ní àpẹẹrẹ kan. Ká pẹ́ nírú eléyìí tí béèrè wá sọ fún mi pé find the domain and range of f of s is equal to 2s minus 7. Ṣe àìpé nínú tá a gbọ́yé tẹ́lẹ̀ náà ni pé kí ni tẹ́ bá ní domain linear expression tàbí quadratic expression tàbí gbogbo polynomial pátápátá, kí láàmọ́ ní domain rẹ̀ ó mọ jẹ́ kí ni o? Value láti minus infinity sí infinity. Bó la ṣe mọ̀ bẹ́ẹ̀? Torí tá a bá ní domain, òun náà ni pé kí ni o, kí ni àwọn value s tí yóò mọ mú kí ni ẹ wà define? Kò sí tẹ́ fi sí s bí báyìí tí ò ní wà define. So ti yé mi báwọn? So bó la ṣe mọ̀ bẹ́ẹ̀? Òun náà ni pé kí ni o, tí n bá ní f of s is equal to 2s minus 7, mo ti mọ̀ pé gbogbo nǹkan yòówù tí n bá rí ké ń fi sí bí báyìí, òun náà ni màá máa get ẹ̀. Ajá sí pé eléyìí ọmọ fún mi ní kí ni o, domain mi ọmọ jẹ́ minus infinity to infinity. Bó wà ní kápẹ́ n fẹ́ wá range ẹ̀ ńkọ́? Ajá sí pé tí bá fẹ́ wá range ẹ̀ náà ni pé kí ni, tí n bá fẹ́ lò báyìí náà algebraically, òun náà ni pé máa kọ́kọ́ wá inverse mi. Ṣe pé y mi sì jẹ́ 2s minus 7? Ajá sí pé tí bá fẹ́ find inverse, yóò jẹ́ s equal to 2y minus 7, àbí? So x plus 7 is equal to 2y. Kí ló tún fún wa padà? X plus 7 y jẹ́ kí ni? X plus 7 divided by 2. Ẹ pé kí lòun náà? Ẹ ria linear expression náà ni. So tí yé báwọn, ẹ pé linear expression náà ni. Ajá sí pé domain rẹ̀ yóò mọ̀ jẹ́ kí ni? Minus infinity. A sì ti mọ̀ pé domain inverse, kí ni yóò mọ̀ túmọ̀ sí? Yóò mọ̀ túmọ̀ sí range. Mọ̀ bó ti ń bá wọn. Ẹ dákun, ṣe get ẹ báwọn? Tí n bá ní function mi, so ti inverse yẹ, ajá sí pé domain mi ni. Ṣùgbọ́n inverse ẹ̀, tí bá ti find the domain inverse ẹ̀, yóò mọ̀ ṣe déédéé pẹ̀lú kí ni o? Range. Tí bá find the range function gangan fúnra rẹ̀, tí bá ti find the inverse ẹ̀, kí ni yóò mọ̀ fún mi o? Yóò mọ̀ fún mi ní kí ni o? Domain. Ní tí mo ń gbìyànjú láti sọ ni táyé pé domain, tí domain lè bá jẹ́ kí ni? Minus a to b, tí range ẹ jẹ́ kí ni o? B to a, gẹ́gẹ́ bí àpèjúwe. So tí ń bá wọn, ajá sí pé tí range bá jẹ́ b to a bí báyìí, domain táwọn níbi domain, láti mọ domain léyìn náà ni pé ká wá inverse yẹn. Tí mo ń gbìyànjú láti sọ nìyẹn. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, ẹ rí i pé léyìí tá a bá ní a comma b, ṣe ń pa lè ní kíni o? Open interval. Mo dẹ̀ lè ṣe kíni? Mo la lè ní closed interval. Tá a bá ní open interval, òun náà ni pé kíni o? Interval tó yẹ pé kò ní mọ kó àwọn limit point yẹn sínú. Bí a nísìnyí tí n bá ní 1 to 10, 1 to 10 yìí sì ni pé kò ní mọ kó àwọn limit point yìí sínú. Kí ni limit point mi báyìí? 1 àti 10. Ajá sí pé yóò mọ bẹ̀rẹ̀ láti 2, yóò mọ tán sórí 9. So tí bá fẹ́ yà lérí number line mi, òun náà ni pé 1 to 10 mi lélẹ́yìí o. Mo rò bó ti yé mi wá. So mo ní one, àbí? Ajá sí pé one sí mi báyìí, open ni, open ni ó wà, open interval ni. So ti yé báwọn? So bẹ́ẹ̀ 10 níbí báyìí, ká pé báyìí ní 10 náà wà, open lòun náà wà. Bẹ́ẹ̀ tó wáyé pé wọ́n kọ́ báyìí 1 10, ìtumọ̀ ẹ̀ náà ni pé kí ni? Ó kó àwọn limit point yẹn sínú. Ajá sí pé lẹ́yìn nísìnyí one ni. Tí bá fẹ́ indicate yẹn, interval yẹn ó close. Ìtumọ̀ ẹ̀ náà ni pé ó kó one sínú. Tí bá fẹ́ indicate, ìtumọ̀ eléyìí ni pé 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Eléyìí òun náà ni pé kí ni? 1, 2, 3, 4, 5, lérí kí ni? Lérí 10. Ẹ dákun, ṣe agbára èèyàn yé? Ọ̀yà, bóòní kápá nírú eléyìí nǹkan. A ní f of s equal to s square plus 3s minus 5. Káàkiri mo fẹ́ find the domain àti range. Kódà láì dára mi láàmú, mo ti mọ̀ pé kí ni domain rẹ̀ náà fún mi? Ẹ Minus infinity to infinity náà. Ẹ ti get it báwọn? So minus infinity to infinity náà. But kí ni ó fún wa ní range rẹ̀ náà? Ẹ kíyèsí o, sẹ́yìn pé lẹ́yìn nísìnyí yóò mọ jẹ́ kí ni? Eléyìí náà jẹ́ y is equal to s squared plus kí nù? 2s minus 5, àbí? S mi máa jẹ́ kí ni o? Y square plus what? Plus 2y minus 5. Ẹ pé tẹ bá ṣàkíyèsí rẹ̀, gbogbo value tí ó máa ń fún wa náà tó ti tá a bá solve eléyìí síwájú sí ṣe pé nísìnyí báyìí, kí la fẹ́ fi ṣe subject of the formula? A fẹ́ fi y ṣe subject of the formula. Ẹ lo y láti fi lè ṣe subject of the formula bí báyìí. So àwọn value tí ó mọ ọjọ́ wà define so ti yé bá wọn ní ọmọ fún wa ní range wa ń bẹ̀ yẹn. But àpẹẹrẹ concrete example tí mo fẹ́ fún wa ń báyìí, ẹ wo irú eléyìí báyìí. Kápẹ́ bá ní five divided by x minus two, ṣe é pé kí ni domain eléyìí yóò jẹ́? Kò wọn ò ní jẹ́ real number mọ́. A máa ní domain. Domain wa ní ìgbà tí eléyìí ò bá jẹ́ zero, tí x minus two, tí denominator ò bá jẹ́ zero. Tó tí denominator mi bá ti jẹ́ zero, ṣe é pé yóò mọ sọ eléyìí di kí ni o? Yóò jẹ́ ọmọ wà undefined, yóò jẹ́ ọmọ wà not defined. So tí èmi bá wọn ìgbà wa ni eléyìí ò ní mọ jẹ́ zero nígbà tí x ò bá jẹ́ kí ni o? Nígbà tí x ò bá jẹ́ two. So tẹ́ bá ya number line wa, á já sí pé tí two mi bá wà ń bí báyìí, open ni ó kàn jẹ́. So value mi náà lélẹ́yìí, àwọn answer mi náà lélẹ́yìí. So tí yé mi bá, ìgbà tí ò bá jẹ́ two tàbí bí báyìí, ṣe pé bí báyìí dẹ̀ sí ní infinity, eléyìí jẹ́ negative infinity. Á já sí pé domain mi bí báyìí yóò máa jẹ́ kí ni o? Negative infinity comma two union two infinity. Ẹ má gbàgbé pé open interval lélẹ́yìí. Ọ̀dà bó ni kápẹ́ fẹ́ wá range ẹ̀ ńkọ́? Mo ní f of x is equal to five divided by x minus two. Tó bá yẹ pé quadratic lẹ fẹ́ wá range ẹ̀ yẹn tí ò ní jẹ́ dára ńlá mi rẹ̀ pé tẹ́ bá ti plot graph yẹn, tẹ́ bá ti mọ báyà bí àwọn highest power, àmì highest value of x àti highest value of y, yóò ṣe kí ni o? Yóò sọ nǹkan ní fún wa. Gbogbo tí ọ̀yà eléyìí ńkọ́? Ẹ̀ pé y is equal to five divided by x minus two, àbí? Ibi tá a bá ti rí wa alájàrọ̀ rẹ̀ sí x, eléyìí ó jẹ́ x equal to five divided by y minus two. A wá fi y sí subject of the formula. Eléyìí ó jẹ́ five is equal to s y minus two. So yé mi? Ọ̀yà, five is equal to x y minus two x, àbí? Five plus two x is equal to x y, àbí? Y mi máa jẹ́ kí ni o? Five plus two x divided by x. Ọ̀yà, ta ni wàá sọ tí range mi ò jẹ́? Range mi ó máa jẹ́ kí ni? Nígbà yìí pé mo ti mọ̀ pé inverse ẹ̀ lélẹ́yìí, á já sí pé tí n bá wá domain bíbá yìí, range ni ó mọ̀ fún mi. So tiẹ̀ torí pé mo ti ṣe kí ni o? Mo ti wá inverse ẹ̀. Ẹ dákun, so yóò wá báwọn. So mo dẹ̀ ti mọ̀ pé tí n bá fẹ́ wá domain náà ni pé ìgbà tí arákùnrin yóò ní wá define. Ìgbà wo ni ò ní mọ̀ wá define? Nígbà tí x mi ò bá jẹ́ zero. So tí wá ìgbà tí x mi ò bá jẹ́ zero, á já sí pé ó mọ̀ fún wa ní gbogbo real number, àyàfi kí ni? Àyàfi ìgbà tí ò bá jẹ́ zero. Ẹ̀ pé tẹ bá dẹ̀ fẹ́ ṣe ní interval, òun náà ni pé kí ni? Ká pé n bá ní zero ń bí báyìí, á já sí pé x mi lélẹ́yìí o, open interval ni o, torí x ò jẹ́ zero. Mo lè ní region mi bí báyìí, mo lè rí bí báyìí, mo dẹ̀ sì lè rí bí báyìí. Tẹ́lẹ̀ bá jẹ́ negative infinity, tẹ́lẹ̀ dẹ̀ sì jẹ́ infinity, á já sí pé wàá máa ní kí ni? Minus infinity zero union zero infinity, òun ni ó máa jẹ́ range mi. Ẹ dákun, sóyè wa báwọn. Bẹ́ẹ̀ tí n bá find yẹn, ìgbélé ló fún wa ní range ní ìsìn, àbí? Tí n bá find the inverse eléyìí padà, in tí mo rí ń bẹ̀ tí n bá wa, òun náà ni domain. Ẹ dákun, ẹ mọ́jọ́ ó dàrú máa lójú. So nínú àwọn àǹfààní eléyìí tí ó wà ń bẹ̀ nìyẹn. Nínú àwọn àǹfààní eléyìí tí ó wà ń bẹ̀ nìyẹn. Jẹ́ tí eléyìí bá yé wa, tá a dẹ̀ sì ti gbọ́ àlàyé ẹ̀ yékéyéké. Tẹ́ bá wo frame 12, frame 11, ọ̀jọ̀gbọ́n fẹ́ mọ ṣàlàyé graph of inverse, pé bá a ṣe lè graph ẹ̀ láti àwọn spreadsheet wa, pé bó la ṣe lè graph ẹ̀ láti àwọn spreadsheet wa. Ẹ rí i pé ńgbà tá a kọ́ graph, a ti ṣe kí ni o? A ti ṣe àlàyé àwọn eléyìí lẹ́kùnrẹ́rẹ́ tẹ́lẹ̀. Tó ti n tí máa kàn rọ̀ wá láti ṣe, òun náà ni pé kí ni o? Ká tún lọ ká fi ṣe bẹ́ẹ̀ bí exercise. Òun náà ni alákọ̀ọ́kọ́. Tẹ́ bá wo alákọ̀ọ́kọ́ tí ọ̀jọ̀gbọ́n ṣe yẹn, mo ní y mi jẹ́ x raised power three. Ṣe pé ká pé bá fẹ́ find the inverse ẹ̀ gan láì dára mi láàmú, òun náà ni pé x mi máa jẹ́ y raised power three, y mi máa jẹ́ kí ni o?
Cube root of x. Á já sí pé cube root of x ní tí wọ́n fẹ́ ká wá. So tiẹ̀ bẹ̀tọ́ ẹgbẹ́ fẹ́ find ẹ̀ lákòótán papọ̀, tẹ fẹ́ find ẹ̀ lákòótán papọ̀, kí lẹ́ mọ̀ ṣe? Òun náà ní pé kí ni o, tẹ bá ti dé bí spreadsheet yín, ẹ kàn lè fún ní range of value tó bá wù wá. So ti yé báwọn, ẹ fún ní range of value tó bá wù yín. So ti yé, tàbí ẹlòmíràn yóò gòkè náà. Tó bá yẹ pé interfere wá nísìn, ẹ jẹ́ n ṣàlàyé nǹkan kan bí báyìí. Ẹ mọ̀ pé mi fún wa lélẹ́yìí, tó bá jẹ́ bí tó bá yẹ pé square root ni, báyà bá sì lè wá domain àti codomain rẹ̀. Ẹ wo eléyìí, ká pé bá fẹ́ wá domain eléyìí àti range ẹ̀. So ti yé, ṣe pé eléyìí òun náà ni pé ìgbà tí eléyìí ò mọ̀ wà define ní tó wáyé pé n tó wà nínú yìí tó bá jẹ́ positive number. So ti yé, positive number náà ni pé ó lè greater tàbí less than, greater or equal to zero. Tó ti bá ti ní in tó wà nínú yìí tó bá ti lè jẹ́ negative, in lè ṣe kí ni mọ́, in ní mọ́ ní value yẹn ní real line mọ́, ó ti di complex nìyẹn. Torí ẹ̀ la mo ṣàlàyé lọ́sẹ̀ tó lọ pé square root of negative number is what? Is imaginary. So ti complex ni ọmọ fún wa. So màmá wa set n tí mo ní bíbá yìí tẹ́ pé ó fi mọ jẹ́ kílẹ̀ ọmọ jẹ́ greater than zero. Kí ni ẹ ṣe pé wọ́n lè ṣe síwájú sí pé 2x minus six is greater or equal to zero, 2x is greater or equal to six, x is greater or equal to six over two tó jẹ́ three. Á já sí pé x mi ò gbúdọ̀ jẹ́ three. Ìgbà tí x mi ò gbúdọ̀ jẹ́ three, ó dẹ̀ sì lè ṣe kí ni lọ, ó lè ju three lọ. Ó yá, tẹ́ bá ya kí ló kọ rẹ̀ báyìí, mo ní three ń bí báyìí gẹ́gẹ́ bí àpèjúwe. Á já sí pé close interval ní máa wá ní ọ. Mo sì ti mọ̀ pé àwọn àyè ń bí báyìí ni mo bó ti yé mi báwọn. Ṣé máa ní solution mi sí bí báyìí? Rárá, torí greater or equal to zero ni. Ẹ lè yẹ̀ wò. Tó ti kápá fẹ́ yẹ̀ wò, tẹ́ bá mú four bí báyìí, tó ti yé mi báwọn, tí n bá fi four mi sí bí báyìí, ẹ rí pé màá máa ní kíni ẹ eight minus six, ṣe pé positive ni, so yóò true, yóò true. Bẹ̀tẹ̀ bá mú àwọn tó wà ní ẹ̀gbẹ́ ń bí báyìí, ká pé mo mú two gẹ́gẹ́ bí àpèjúwe, ṣe pé two times two four, four minus six negative ni. Á já sí pé mi ò ní ní solution mi bí báyìí. Ní answer mi ó kàn jẹ́ náà lélẹ̀, yóò jẹ́ three to infinity, yóò mọ jẹ́ close interval tó rókó three sínú. Bẹ́ẹ̀ ká pé range ni mo fẹ́ wá, á já sí pé f of x mi tó jẹ́ square root of two x minus three bí báyìí, mo láàmú wá inverse yẹ láti bí inverse yẹ. Tí n bá wá domain bẹ́ẹ̀, òun range ni ó mọ̀ jẹ́. Y mi máa jẹ́ kí ni o? Square root of two x minus three. Ọ̀yà, ibi tí n bá ti rí y, máa gbé x sí o, yóò jẹ́ x equal to square root of two y minus three. Mo bó ti ń bá wọn, eléyìí máa jẹ́ x square is equal to what? Ọ̀yà, kí ni mo jẹ́ bá two y minus three. So yíyọ àǹtí mo ṣe mo square both sides. Ọ̀yà, á já sí pé two y mi máa jẹ́ kí ni o? X square plus three. Y mi máa jẹ́ kí ni o? X square plus three divided by two. Ẹ wá find the domain rẹ̀. Ẹ kí ni domain rẹ̀ ń sìn? Ẹ rí pé minus infinity to infinity. Á já sí pé range tí mo ní minus infinity to infinity. So yẹ bó ṣe jẹ́ minus infinity to infinity, òun náà ni pé kí ni value x tí ó mọ̀ jẹ́ kí lè ọmọ wa define? Ẹ minus infinity to infinity ni. So ti á já sí pé kí ni o, òun náà ní range wa. Bó mo ṣe á mọ̀ pé range mi ni, torí pé inverse, domain inverse mò ń wá. Mo sọ fún tí n bá ń wá domain inverse, ní tí ó mọ̀ fún mi náà ní kí ni o? Ní tí ó mọ̀ fún mi náà ní domain range. Ẹ ní tí ó mọ̀ fún mi náà ní range, tí ó mọ̀ fún mi náà ní range. Ẹ dákun, sí agbálá yẹn yẹn. Ibi tí mo ti á lọ náà ni pé ká pé graph y is equal to x raised by three, ẹ fẹ́ find the inverse yẹn láti spreadsheet wa. Ẹ kọ́ wá range of value yín. So ti yé máa tẹ bá ti wá range of value yẹn, ẹ lè mọ point tó bá wù yín níbẹ̀. So ti yé yín bá, ẹ dẹ̀ lọ mú chart, ẹ ṣe àti ṣe léyìí níbi graph. Ẹni tó bá fẹ́ mọ̀ bá a ṣe ṣe kọ́, mo rọ̀ wá ká padà sí ìgbà tá a ṣe graph. Ó dàbí ṣé frame five, ṣé program five kọ́ nìyẹn? Dàbí program five náà. So tó mo fẹ́ ká parí program yìí lálẹ́ tó ní. So composition, ọ̀jọ̀gbọ́n fẹ́ ṣàlàyé composition. Tá bá ní composition, a tún máa ń pè ní kí ni o? Function of a function. Ẹ rí i pé nínú àlàyé tí mo ṣe, mo ń ta bá ní báyà bíi relation, àwọn relation ní properties oríṣiríṣi o. Báyà nísìn tí n bá define relation mi pẹ̀lú row, Ṣe é pé mo ní láti bí Cartesian product mi, ṣe mọ túmọ̀ Cartesian product? Àyè pé ordered pairs of Cartesian product, wọ́n mọ̀ denote ẹ̀ báyìí. Òun náà ni pé kí ni? Ordered pairs of what? Elements, eh? X, y. So tiẹ̀ x comma y such that x mi yóò mọ wà nínú x, y mi náà mọ ṣe kí ni o? Yóò mọ wà nínú y. Mo rò bó ti yá báwọn. So tá a bá ní subset Cartesian product yìí, mo lè define relation bẹ́ẹ̀. Mo rò bó ti yé báwọn. So mo lè define relation. Nínú àwọn relation tá a define náà ni pé kí ni? Nínú àwọn property rẹ̀ náà ni pé relation lè wà reflexive. Kí ni mo pe reflexive relation? Òun náà ni pé kí ni o? Tó bá jẹ́ pé x mi tó bá relate pẹ̀lú x, so tí o bá tí x mi bá ṣe kí ni o, tó bá relate pẹ̀lú x, mo ní a máa ní symmetry. Tó wáyé pé kí ni o, x mi bá relate pẹ̀lú y, tó wá imply pé y mi náà relate pọ̀ mọ́ x. A dẹ̀ lè ní transitive. So transitive ni pé tí x bá relate pọ̀ mọ́ y, tí y náà bá dẹ̀ relate pọ̀ mọ́ z, tó wá imply pé kí ni o, x mi relate pọ̀ mọ́ z, aláàní transitive. Bẹ́ẹ̀ tó bá ní mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n máa ń pè ní kí ni o? Equivalent relation. Wọ́n lá máa pè ní equivalent relation. Níbo ni mo ti lọ? Òun náà ni pé tá a bá ní function of function, a lè ṣe àpèjúwe rẹ̀ tá a bá gbọ́yé rẹ̀ láti bí kí ni o? Transitive yìí, transitive property. Ó dàbí ká gbé relation mi bá jẹ́ bọ̀dá. Ẹ máa gbọ́, tí relation mi bá jẹ́ bọ̀dá, ajá sí pé tí n bá lọ́kùnrin mẹ́ta, ẹ mọ̀jà lu bọ̀dá ṣe pé Yorùbá loose díẹ̀, kì í pé wọ́n loose. Tá a bá ní bọ̀dá nílẹ̀ Yorùbá, ìtumọ̀ náà ni pé kí ni? Ẹni tó dàgbà jù yẹn lọ. Bẹ́ẹ̀ tí bá gbé his brother, his brother of, ṣe ìpó lè túmọ̀ sọ́nà méjì. Ó lè jábúrò, ó dẹ̀ sì lè ṣe kí ni o? Ó dẹ̀ sì lè jẹ́ bọ̀dà. Ajá sí pé tí n bá ní Luke Gaff, Luke Gaff is a brother of Wasiu. So tiye similarly, mo lè sọ pé kí ni o? Conversely, mo lè ní Wasiu is a brother of what? Is a brother of Luke Gaff. Kí ni properties yìí? Symmetry. Property yìí náà tún wà, kí ni ó wà? Transitive. Lugaf is a brother of Wasiu. So tiye, tí Wasiu náà bá jẹ́ kí ni o? Tí Wasiu bá jẹ́ brother of Ayọ̀mídé, ajá sí pé láì láǹjà tari, mo lè sọ pé kí ni o? Lugaf is a brother of Ayọ̀mídé. So tiye báwọn, òun náà ni pé kápẹ́lẹ́ bá jẹ́ x, ẹ jẹ́ lo gègé mìíràn. Tí eléyìí bá jẹ́ x, tí Lugaf bá jẹ́ x, tí Wasiu bá jẹ́ y, kápẹ́ relation mi ni is a brother. Ẹ pé Wasiu y ni, Táyọ̀mídé jẹ́ z. So tí ebi báwọn, Lugaf kí la pè? X, Ayọ̀mídé z. Ajá sí pé tá à ń sọ bẹ́ẹ̀ náà ni pé kí ni o? Tí x mi bá ṣe kí ni o? Tó bá relate pọ̀ mọ́ y, tí y mi náà dẹ̀ relate pọ̀ mọ́ z, implies that x relate with z. Mo ló eléyìí ní transitive properties, àbí? Ṣùgbọ́n kí ni o? A lè ronú rẹ̀ láti bí function of a function náà ni pé tí n bá jẹ́ bọ̀dá fẹ́ nìkan, ajá sí pé bọ̀dá àbọ̀dá ẹni yẹn. Mo rò bó ti yé báwọn. So tẹ́ bá kọ́rù nǹkan báyìí pé y is equal to 3x plus one raised power two, function of a function ni, torí pé 3x plus one yìí function kan ni o. Ṣùgbọ́n tẹ́ bá sọ eléyìí gẹ́gẹ́ bí àsọ bí odidi, ajá sí pé gbogbo eléyìí náà mọ̀ jẹ́ function. So ti yé báwọn, eléyìí jẹ́ function of x, y máa jẹ́ function of function of x. So tẹ́ bá fẹ́ decompose ẹ̀ báyìí gẹ́gẹ́ bí n tí ọ̀jọ̀gbọ́n sọ nù wẹ̀, á padà ṣàlàyé rẹ̀ yékéyéké. Ẹ nínú àwọn àǹfààní táwọn lò ní pé tá a bá débi differentiation, òun náà ni pé kí ni o? Mo ní y mi ó jẹ́ 3x plus one raised power two. Ajá sí pé mo lè sọ pé u mi jẹ́ 3x plus one. Tó ti yé wa, ìtumọ̀ ẹ̀ náà ni pé kí ni o? Y ó mọ jẹ́ function u, u jẹ́ function of x, y jẹ́ kí ni o? Function of u. Tí u náà dẹ̀ sì jẹ́ kí ni o? Function of x. Ajá sí pé ó mọ jẹ́ kí ni o? Function of function of x.
Sóyè mi? Ẹ tún wà àpẹẹrẹ yìí, ẹ tún wà àpèjúwe yìí. Tí bá ní y is equal to square root of x plus nine, ẹ rí i pé function kan ni, function of x ni o. Function kan náà tún lélẹ́yìí. Á já sí pé ó máa jẹ́ kí ni o? Function of function of x. Tí n bá fẹ́ decompose yẹ, mo lè sọ pé u mi jẹ́ x plus nine and u is a function of x. Á já sí pé y mi ó máa jẹ́ kí ni o? Function of u. Kí dẹ̀ ní function of u? Kí ni iná u jẹ́? Function of x. Y mi ó máa jẹ́ kí ni o? Function of function of x. So ní tí ọ̀jọ̀gbọ́n gbìyànjú láti sọ pẹ̀lú gbogbo wótòwótò yẹn nìyẹn. So ti yẹ wá pẹ̀lú àwọn wótòwótò tí wọ́n ń sọ nìyẹn. Ẹ wá wòrú ilé ìbáyìí, tá a bá pè nǹkan kan ní function of function kankan, ẹ pé mo ní sí mi wáyé pé y mi jẹ́ kí ni o? Ẹ function of function of y jẹ́ kí ni o? Function of function of x. Y jẹ́ function of function of x. Ó ti yé? Tí y mi bá jẹ́ function of function of x, á já sí pé mo lè sọ pé u, ẹ tí get tí mo sọ. Ẹ wo eléyìí nísìn. Tí n bá ní y mi, ó lè jẹ́ pé kí ni o? F of what? F of g of x, f of g of x. Gẹ́gẹ́ bí àpèjúwe ní tí ó jọ yé wa lélẹ́yìí, àníṣe ká pé y mi jẹ́ square root of x plus nine. Á já sí pé tí n bá sọ pé g of x mi bíbá, yóò máa jẹ́ x plus nine. Y mi ó máa jẹ́ kí ni o? Square root of g of x. Ká pé g, square root of g of x yẹn tó ń bá jẹ́ kí ni o? F of x. So tí yé wa, á já sí pé y mi jẹ́ kí ni? Function of function of x. Ṣẹgbàláyé yẹn yé? So àlàyé tí mò ń gbìyànjú láti ṣe ní function kan lélẹ̀, eléyìí náà tún wá jẹ́ function kan mìíràn, yóò máa jẹ́ kí ni? Function of function of x. Nínú àwọn àǹfààní eléyìí tó wà ń bẹ náà ni pé nísìnyí mo lè sọ pé f mi, kí f of x mi, ó dàbẹ́ nìkan send irú ìbéèrè yìí sí mi ní ìjẹ́ òní ẹ̀. F of x mi jẹ́ eight minus five, eight minus eight into x minus five raised by three. G of x mi dẹ̀ jẹ́ kí ni o? Eight x cube minus five. So tí h of x mi dẹ̀ sì jẹ́ kí ni o? 512 x raised by nine. Ìbéèrè lè wá fún wa, wọ́n lè ní ká ṣe kí ni o? Wọ́n lè ní kí n wá ẹ báyà, wọ́n sọ pé kí n wá f, sọ wọ́n pé f g. F g yẹn náà ni pé kí ni o? Kí n gbé g yìí, kí n gbé bọnú f, yàní pé f mi jẹ́ function of function of x níbí báyìí. So ti yé? Ṣe pé ta mọ̀ tẹ́lẹ̀ náà pé tí wọ́n bá ní f of x equal to eight x squared, ṣe pé f of two mi ó mọ̀ jẹ́ kí ni o? Eight times two raised power two. Mo bóyá pé ibi tí bá ti rí two, kí n gbé two, ibi tí bá ti rí x, kí n gbé two sí. Á já sí pé tí bá ní f of g of x náà nǹkan function of function, ìtumọ̀ náà ni pé ibi tí bá ti rí x sí, màá máa gbé g of x sí. Á já sí pé f composite g níbí báyìí, ní tí ó mọ̀ jẹ́ náà ni pé kí ni o? Nínú f mi, ibi tí n bá ti rí kí ni o? X bẹ́ẹ̀, màá máa gbé g sí. Á já sí pé ó máa jẹ́ eight into kí ni x mi ó mọ̀ dàbí? G. Mo lè kọ pé g of x minus five raised by three, kó má bàa dàrú. Á já sí pé lè ó máa jẹ́ kí ni o? Eight. Kí dẹ̀ ni g of x mi? Eight x cube minus five minus five raised by three. So ti yẹ abáyọ. So bẹ́ẹ̀ ṣe mọ gbìyànjú láti mọ ṣe kí ni o, bẹ́ẹ̀ ṣe mọ gbìyànjú láti mọ ṣe nìyẹn. Láti bẹ́ẹ̀ náà, ẹ rí i pé mo lè ṣe kí ni? Mo lè wá inverse rẹ̀ náà. Tó ti yẹ bá, mo lè wá inverse rẹ̀ náà. Ẹ wo nínú àwọn àpẹẹrẹ tọ́jọ̀gbọ́n fún ẹ, wo frame 23 yẹn. Ọ̀jọ̀gbọ́n ní kí ni o? So ó ní ká decompose kí ni? F of s equal to three two s plus seven raised power four. Ẹ rí i pé mo lè decompose ẹ̀ sọ́nà, máa sọ báyìí ṣe lè mọ wá inverse ẹ̀ fún wa. Mo lè decompose ẹ̀ náà. Ọ̀nà mo lè gbà decompose ẹ̀, òun náà ni pé nísìnyí báyìí, function kan lélẹ̀, mo lè sọ pé function kan lélẹ̀. Ká pé a mi, mo lè sọ pé two x plus seven, àbí kódà mo tún lè mú nǹkan mìíràn pé eléyìí jẹ́ kí ni o? Two three x báyìí, àbí toró lè jẹ́ entity kan.
Àbí mo dẹ̀ tún lè jẹ́ kí ni o? Three x raised power four. Tẹ bá ti mọ bẹ́ẹ̀ ṣe lè mọ decompose báyẹn, òun ni ó mọ fún wa láǹfààní láti mọ wá inverse yẹn, ni ó mọ fún wa láǹfààní láti mọ wá inverse yẹn. Bó wà ní kápọ́n fẹ́ ká find the inverse composition kan tó tí wọ́n bá fẹ́ ká find the inverse composition kan dó, mo ti ṣàlàyé rẹ̀ fún wa tẹ́lẹ̀ ò bẹ̀tì ọ̀nà ìgbà tí ó jẹ́ ọmọ yé ń gbọ́ pé níta ti kọ́ tẹ́lẹ̀ ni pé ẹ́ bá ṣe mọ̀ ṣe lọ́yọ̀ kọ̀ọ̀kan. Mo ti mọ̀ pé tó bá jẹ́ pé addition mo ní, subtraction, inverse rẹ̀ ó mọ̀ jẹ́. Mo ti mọ̀ pé tó bá jẹ́ pé division mo ní, multiplication ni ó mọ̀ jẹ́ kí ni o? Inverse yẹ. Tó bá jẹ́ pé square root ní inverse yẹ. Bẹ̀tọ̀ ọ̀jọ̀gbọ́n ẹ̀ rí i pé kémi tó mú example ńláńlá yẹn wá, àwọn kéékèèké lọ́jọ̀gbọ́n lò, ṣùgbọ́n ọ̀jọ̀gbọ́n á fẹ́ ṣàlàyé bíbá ẹ lè lo composition láti fi mọ wá kí ni o, láti fi mọ wá ní tí inverse yẹn ó jẹ́. Bó lẹ́sẹ̀ mọ̀ ṣe ẹwà àpẹẹrẹ tí wọ́n fún wa ń bẹ̀ yẹn. Kápẹ́ bá ní f of x equal to three x minus five everything raised by one over three. Ṣe pé kápẹ́ fẹ́ ṣe pẹ̀lú àlàyé tèmi ti ṣe tẹ́lẹ̀ ní ẹ̀bùkátà láti darí láàmú, ilé ọjọ́ y is equal to three x minus five raised by one over three, àbí? Tí y mi bá di x, tí x mi dẹ̀ sì di y, àbí? Ajá sí pé náà mo jẹ́ kí ni o? X raised by three, three y minus five. Tẹ́ bá take cube both side, ilé ọmọ jẹ́ x cube plus five is equal to three y, àbí? Y mi máa jẹ́ kí ni o? X cube plus five divided by three. Y ọmọ jẹ́ x cube plus five divided by three. Bẹ̀tí tọ́jọ̀gbọ́n ṣàlàyé mi báyìí pé bóò ni kápẹ́ fẹ́ ṣe ń kọ́, ẹ lè di kọ́kọ́ decompose ẹ̀ náà. Mo ní f of x mi jẹ́ three x minus five everything raised by one over three. Ṣe pé tí n bá fẹ́ decompose ẹ̀, òun náà ni pé kí ni o? Mo lè sọ pé function kan lélẹ́yìí mẹ́rin, three x. Kódà eléyìí náà tún lè jẹ́ function kan fúnra rẹ̀ pé x minus five. Ṣe pé tá a máa ṣe ni pé kágbé bá fẹ́ tẹ́lẹ̀ sínú calculator, ṣe pé ní kọ́kọ́ ṣe ni pé kí ni o? Kí n kọ́kọ́ wá three x. Lẹ́yìn tí n bá mọ three x tán, kí wọ́n á lọ pé three x minus five. Lẹ́yìn tí n bá mọ three x minus five tán, kí wọ́n á ṣe kí ni o? Kí n tẹ̀ wá cube root wọn. Mo rò bó ti yé mi báwọn. So la fi mọ́ ní kí ni? X minus five báyìí. Kí dẹ̀ ní c mi ó mọ jẹ́ báwọn? Ajá pé c mi lè jẹ́ x raised by one over three. Mo rò bó ti yé mi báwọn. So kí ni wàá ní inverse mi ó mọ jẹ́? In function yẹn, composition kọ̀ọ̀kan yẹn ó lè ní inverse tiẹ̀. Kí ni inverse eléyìí ó mọ jẹ́ báyìí? Nígbò jẹ́ pé àjọṣe tó wà láàrin three àti x mi by product ni a ní inverse òun mọ jẹ́ kí ni o? Three over x over three, àbí? Igbó yẹn pàjọṣe tó wà láàrin ọkùnrin àtẹlẹ́yìí addition ni, ajá sí pé inverse tó wọ́n mọ̀ jẹ́ kí ni o? X plus five. So tí èmi bá wọn, inverse eléyìí ó dẹ̀ mọ̀ jẹ́ kí ni o? X raised by three. Ntí ọ̀jọ̀gbọ́n ń gbìyànjú láti ṣe mọ̀ ṣe kí ni o? Ntí ọ̀jọ̀gbọ́n tó ń gbìyànjú láti mọ̀ sọ nìyẹn. Ntí ọ̀jọ̀gbọ́n ń gbìyànjú láti mọ̀ sọ nìyẹn. So ajá sí pé tẹ bá ṣe kí ni o, tẹ bá rí fáṣì ẹ̀ padà ní ìsìn, kí ni màá máa ní? Mo lè gbé láti ìsàlẹ̀. Ajá sí pé lẹ́yìn ọmọ jẹ́ x cube. Ẹ ti get ẹ̀ wá. Kí dẹ̀ ní x mi? Kí ló ṣe déédéé pẹ̀lú bí báyìí? Ṣe ìpá ti kọ́kọ́ ní x cube? Ẹ wá wá bíbá yìí náà, ẹ mọ̀ sọ x yẹn di x plus five fún bíbá yìí, yóò máa jẹ́ x plus five raised by three. X yẹn tún wà ní over three, yóò máa jẹ́ divide by three. Ẹ gbọ́, ó ṣe déédéé pẹ̀lú tí mo ṣe kí ni o? Ẹ three. So divide by three, eléyìí tá a ní bẹ̀, divide by x cube plus five divide by three. Ṣé n ta get náà kọ́ nìyẹn? Ṣé mi ti ṣàṣìṣe? No, ẹ jẹ́ n tún eléyìí ṣe. Àṣìṣe tí mo ṣe ń bẹ̀ náà ni pé ó yẹ kí mo ní y, àbí? Three x minus five raised by one over three. Eléyìí ó máa jẹ́ y, eléyìí ó máa jẹ́ x, eléyìí ó dẹ̀ sì máa jẹ́ y, àbí? Raised by one over three yóò jẹ́ x cube is equal to y. Yíyá mi ṣàṣìṣe, yóò jẹ́ x cube plus five divided by three is equal to y. So tí divided by three is equal to y. So tẹ bá ṣàkíyèsí rẹ̀, ẹ gbé x cube plus, oh, èmi mo ṣe mistake o. Ẹ wò ó sẹ́, àkọ́kọ́ ní báyìí, àbí? Ẹ kọ́ gbé wá bí báyìí, x cube, àbí? But x cube mi náà bí báyìí ló lọ jẹ́ kí ni? Ló lọ jẹ́ x. Ajá sí pé níbi ẹlẹ́ẹ̀kejì yìí ń sìn, níbi tí n bá ti rí kí ni o, nígbà yẹn pé function of function la pé. Ẹ máa wò ní tí mò ń gbìyànjú láti sọ nù. Àti kọ́kọ́ ní x cube, Àbí tá a bá padà wá síbi ẹlẹ́ẹ̀kejì, ibi tí n bá ti rí x, kí ni màá máa gbé síbi òun? Màá máa gbé x cube sí. Á já sí pé ó máa jẹ́ x cube plus five. Ẹ̀ lẹ́yìn rẹ̀ ń tún padà bí báyìí, ibi tí n bá ti rí nígbà yẹn bá padà bọ̀ sí àbíjà ni, ibi tí n bá tún ti rí x nísìn, kí ni màá máa gbé sí bí báyìí? X cube plus five. Á já sí pé ó máa jẹ́ x cube plus five divided by three. Tó ń gbìyànjú láti sọ nìyẹn. Ó yá, sá lè lò láti fi wá eléyìí náà. Ká pé eléyìí la fẹ́ wá ńkọ́? Tẹ̀sẹ̀ fẹ́ mọ túlẹ̀ pẹ̀lú àlàyé tí mo ṣe lẹ́ẹ̀kan yẹn pé x plus two everything raised power four divided by everything raised power five divided by four. Ó yá, já mọ túlẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan. Mo lè kọ́kọ́ ní kí ni o? Kí ni mo lè kọ́kọ́ ní? Mo lè kọ́kọ́ ní x a mi. Kí ni a mi ó máa jẹ́ ń bẹ̀ o? Ta ló lè sọ nínú tí a ó máa jẹ́ mbà yẹn tá a bá fẹ́ decompose yẹn? Tá a bá fẹ́ decompose yẹn. Ó yá, ẹ sọ̀rọ̀. Ó yá, tá a bá fẹ́ decompose yẹn, kí ni ó máa jẹ́? Ṣe àgbẹ̀ mo ní kí ni x plus two everything raised power four. Tó ti a mi lè kọ́kọ́ mọ jẹ́ x plus two. So ti ń bá wọn. B mi lè mọ jẹ́ x divided by four. So ti yé? Kí c ó máa jẹ́ kí ni o? X raised power five. Tó ti yé? Á já sí pé màá máa find àwọn inverse wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Kí ni inverse eléyìí? X minus two. Ẹ wà àjọṣe tó wà ń bẹ̀. Kí ni inverse eléyìí? Yóò máa jẹ́ four x. Inverse lélẹ́yìí o. Eléyìí ni a inverse, eléyìí b inverse. Kí ni inverse eléyìí? Ẹ x raised by one over five. Tó ti ń bá, that is what c inverse. Ó yá, já mọ kó wá látẹ̀yìn báyìí. Á já sí pé lẹ́yìn ọmọ jẹ́ kí ni o? X raised by one over five. Àbí? Ó yá, tún mọ padà lọ ẹ̀yìn. Tó bá wá bíbà yìí ńkọ́? Òun nípa ibi tí n bá ti rí x nísìn, kí n mọ gbé kí ni sí? Ẹ wo bíbà yìí pé ibi tí n bá ti rí x nísìn, kí n mọ gbé x raised by one over five sí. Á já sí pé ó jẹ́ four x raised by one over five. Ẹ tún wá padà wá bíbà yìí, ibi tí n bá tún ti rí x mi báyìí, kí n mọ gbé kí ni o? Four x raised by one over five sí. Á já sí pé ó máa jẹ́ kí ni o? Four x raised by one over five minus two. So tí wọ́n ṣe get yẹn náà nìyẹn. Sẹ́yìn pé tá a gbé bá fẹ́ find ẹ̀ pẹ̀lú àlàyé tí mo ṣe lẹ́ẹ̀kan, mo ní f of s equal to s plus two five four everything raised power five. Ó yá, kí lẹ́ ṣe? Ilé yóò jẹ́ y s plus two over four raised power five. Àbí? Ibi tí n bá ti rí s, máa gbé y sí. Ibi tí n bá ti rí y, máa gbé s sí. Á já sí pé lẹ́yìn ó máa jẹ́ kí ni? Y plus two over four raised power five. Mo bó ti ń bá yóò jẹ́ s raised power one over five is equal to y plus two over four. Four s raised by one over five is equal to y plus two. Y mi máa jẹ́ kí ni? Four s raised by one over five minus two. Ẹ rí i pé òun náà ní kí ni? Òun ní inverse yẹn. Òun náà ní kí ni? Òun ní inverse yẹn. Ẹ rí i pé kò lè báyẹn. So àǹfààní composition yẹn nìyẹn. So àǹfààní composition nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run bá bíbá yìí láti dúró lálẹ́ tèmi. So tó dẹ̀ sí kí ni o? Tó sọ pé tó jẹ́ pé bíbá yìí lá parí program 10 sí. So lọ́sẹ̀ tí ń bọ̀, nígbà tá a ti mọ function, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú trigonometric àti àwọn exponential function wa. Ẹgbẹ́ a kú ti mọ trigonometry tẹ́lẹ̀, a kàn máa ṣiṣẹ́ pẹ̀lú kíni o? A máa ṣiṣẹ́ pẹ̀lú function. A máa ṣiṣẹ́ pẹ̀lú function. Ẹ pé mo gbádùn pé bẹ́ẹ̀ láti mọ̀ sí kíni, bẹ́ẹ̀ láti mọ̀ sí àwọn odd àti even function báyẹn. So kí la kọ́ lónìí? Òun náà ní pé a ṣàlàyé inverse o. Mo ní inverse dà gẹ́gẹ́ bí kíni o? Ìpadàbọ̀ sí bí abìjà ẹ, ìpadà bí kẹ́ mọ wá ìpadàbọ̀ sí abìjà. So òun náà ní pé kíni? Ká pé f of x mi bá jẹ́ y, á jẹ́ sí pé inverse kíni o? Inverse y mi, òun ní ó máa jẹ́ x. Mọ̀ bó ti yéra báwọn. So mo ní tẹ́ bá fẹ́ wá pé ibi tẹ́ bá ti rí y, ẹ járọ̀ rẹ̀ pẹ̀lú x. Ibi tẹ́ bá ti rí x, ẹ járọ̀ rẹ̀ pẹ̀lú y. Ẹ wá fi y sí subject of the formula. Mo nínú àwọn àǹfààní rẹ̀, mo ní nípa ẹ lè lò láti fi wá domain àti range wa. Mo ti yé wa báwọn. A dẹ̀ ṣàlàyé composition náà bákan náà. So pẹ̀lú ògo Ọlọ́run bá tó bíbá yìí ni màá máa dúró sí bíbá yìí ní alẹ́ tèmi títí tí màá fi máa pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ mi lálẹ́ yìí o. Ó dàbọ̀.